Tó ẹ káalẹ́ o, ẹ̀yin ènìyàn wa. Adẹ̀kú bójọjọ́ ṣe rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba tó ní kápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba jípọ̀jọ́ kúdà, a kí ọ, a yìn ọ́ lógo lónìí pé o jẹ́ kí ojú wa rí ọjọ́ òní. Ọlọ́run mọ́ wa fẹ́ lè ṣàṣemọ́ fún gbogbo wa pátá àtàwọn olólùfẹ́ ìkànnì yìí tí wọ́n ń nawọ́ àánú sí wa lọ́kan òjọ̀kan lọ́tún lósì. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní kò ní jẹ́ kí ìnà tán wó wọn o. Ọlọ́run ó gbàdúrà gbogbo wọn, yóò gbàdúrà èmi náà. Àwọn tí ń bá wa ṣe àìtó náà tá a mọ̀ rí, tí wọ́n kàn ń wò pé ẹja ṣàánú arákùnrin yìí, tí wọ́n bá wa ṣe ẹ̀ káàkiri, tí wọ́n ń tẹ láìkì, tí wọ́n ń kọ́mẹ̀ǹtì, ọpẹ́ ni fún gbogbo yín o. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore gidi gan, mo mọ̀ ọ́ lóore. Mo dẹ̀ dúpẹ́ gidi gan lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn alátìlẹyìn ètò yìí náà. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Adẹ̀kú atótónu ìlú bí ìlú ti rí lónìí. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo bí ó ṣe dáa tá à ń bá káàkiri lórílẹ̀‐èdè yìí pé bóun ilẹ̀ Yorùbá yóò ṣe gba ìdáǹdè, a sì nígbàgbọ́ pé Ọlọ́run ọba yóò jẹ́ kó wá sí ìmúṣẹ lágbára àwọn tó nílẹ̀, lágbára Elédùmarè ọba ògóògó, yóò di àmúṣẹ lágbára Ọlọ́run. A ní ṣe lásán, mọ́tò wa ò ní kó sọ́nà bí èéfín, yóò ti rí nù, àṣẹ Èdùmàrè. Tó ká tó máa bọ́ sínú agbami ètò, àwọn ọ̀rọ̀ kan tó súyọ láàrin ìlú, tó súyọ láàrin ìlú, tẹ́ bá wo lẹ́nu bí ọ̀sẹ̀ tó kọjá sọ́sẹ̀ yìí, ẹ rí i pé àwọn Fúlàní da òkè lọ́hùn rú gan, pàápàá jùlọ ilẹ̀ Benue, wọ́n dabẹ̀rú. Wọ́n sì rí i pé wọ́n tó gba ẹ̀mí àwọn èèyàn lọ níbẹ̀. Ìyẹn ló yẹ káwa náà máa dúpẹ́ ńlẹ̀ Yorùbá pé ẹ rí i pé àìdákẹ́ ó ràn wá lọ́wọ́ àti ìfimọ̀ṣọ̀kan ó ràn wá lọ́wọ́ níwọ̀nba tagbára wa gbé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àti gbọ́dọ̀ finá sórí òrùlé sùn, ká mọ́ finá sórí òrùlé sùn, ká sì mọ́ ṣètò wa, ètò ojúlá kan fi sọ́rí wa tá à ń bá lọ, ẹja máa bá bọ̀. Ẹ rí i pé yóò ṣèṣò rere. Ní ìlú Ọ̀wọ̀ l'Ondo State, àwọn èèyàn wá ṣe mistake ń bẹ̀. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn èèyàn kàn sí mi gan, ṣùgbọ́n lọ underground, I make sure pé control wà, because kì í ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú àwọn igbó wa la gbọ́dọ̀ máa gbé síta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a ti sọ̀rọ̀ látẹ̀yìn láti bí oṣù 12 ti ń pariwo kínní pé ẹni tó bá ṣẹlẹ̀ nígbó wa, ẹ má jẹ́ ó jáde síta. Ṣùgbọ́n àwọn ará Ọ̀wọ̀ wọ́n ṣe mistake kan, àwọn ọdẹ ibẹ̀ ṣe mistake. Mistake tí wọ́n ṣe ni pé àmẹ́ni tí wọ́n gbà tẹ́ kó àwọn èèyàn wá láti inú igbó wá síta gbangba, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fídíò wọn. A dẹ̀ sọ fún yín, a ní eléyìí tẹ́ ẹ̀ bá ti lè mójútó fúnra yín, kẹ́ ẹ mójútó bí àwọn ọ̀kẹ́rẹ́ inú igbó, kẹ́ ẹ mójútó bí àwọn ọ̀yà inú igbó, ẹ lọ kó wọn fọlọ́pàá. Ẹ má máa ṣe fídíò ṣe gbogbo nǹkan kan. Àti máa ṣe fídíò ó léwu gan, nígbà tẹ́ ẹ̀ ń ran wàhálà lọ́wọ́ ni. A ti wọ́nu àwọn èèyàn gidi gan lórí ẹ̀, a ti wọ́nu àwọn èèyàn gidi gan lórí ẹ̀. Ṣùgbọ́n àti nígbàgbọ́ àti àdéhùn tá a fẹ́ ṣe fẹ́yìn aráàlú àtẹ̀yìn tẹ́ ń wà lórí ìkànnì tẹ́ ń bá wa tẹ́jọ́ lólùfẹ́ wa ní wípé àwọn èèyàn náà tí wọ́n ti gbọ́, wọn ò ní ṣerú mistake yẹn mọ́. Wọn ò ní ṣerú mistake yẹn mọ́, torí mistake ńlá gbáà ni láti mú irú àwòrán, irú fọ́nrán yẹn wá. A lot of things ṣẹlẹ̀ nígbó wa báyìí tó jẹ́ pé ẹ̀ lè gbọ́, ẹ̀ lè gbọ́ mọ́. Mo ti sọ fún yín náà lọ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn pé control wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ lè gbọ́ nǹkan kan mọ́, pín ẹ̀ lè gbọ́. Despite that pé Bàbá Bọ́lá Ahmed ṣèkéde wípé káwọn ọlọ́pàá aṣọ́gbó kí wọ́n di gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mú, kí wọ́n máa sọ, ṣé wọn ò wọ Benue níjẹta sánà? Wọ́n wọ Benue, wọ́n tún strike ń bẹ̀.
Wọ́n strike jẹ́ pé ẹ̀mí tó sùn bẹ́ẹ̀ ó lé ní yóò lé lọ́gbọ̀n tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Torí ròyìn àwọn oníròyìn Nàìjíríà wọn ò dínkù, wọn ò ní fẹ́ kẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ibi tí kìíní yẹn dé. Ṣùgbọ́n wọ́n sá mention more than 30. Àwa nígbàgbọ́ kó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ ní àwọn èèyàn táwọn ará abẹ́ tán tí wọ́n yán kà. So ìdí rèé tá a fi sọ fáwọn èèyàn wa wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó bá jáde láti ọ̀dọ̀ àwọn ìjọba la gbọ́dọ̀ mọ tẹ̀lé. Ẹja tẹ̀lé ọ̀rọ̀ tá a wá gbogbo wa collectively tá a bá jọjọ agree lé lórí, òun ló lè ràn wá lọ́wọ́ lákòókò tá a wà yìí. Tó lè ràn wá lọ́wọ́ nìyẹn o. Sódà gbogbo igbó tó igbó ọ̀dọ̀ tiwa yóò fi ní àmójútó tó péye, because ìjọba orílẹ̀-èdè yìí tí wọ́n bá yan ọlọ́pàá aṣọ́gbó sí igbó ọ̀dọ̀ tiwa ń bí, ó lè jẹ́ ará Nupe ni wọ́n gbé wá, tàbára Kánò. The same thing tá a fẹ́ kó ṣẹlẹ̀ ni ó tún máa ṣẹlẹ̀. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ wà very very careful. A gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ètò tiwọn. Àwọn tó jẹ́ pé wọ́n ṣètò fáwọn Nigeria Army, Boko Haram ojoojúmọ́ Boko Haram wọ́n ra wọn kó. Kí ló wá fún àwa ní àmì ìdánilójú pé tí wọ́n bá ṣe ọlọ́pàá aṣọ́gbó, wọn ò ní ra ọlọ́pàá aṣọ́gbó mú àwọn tí ń rá sọ́jà mú? Torí ẹ jẹ́ àwa very careful. So ìgbìmọ̀ olójú ojúlọ́lá kan fi sọ́rí ilẹ̀ Yorùbá, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ má sinmi, ẹ má sinmi o. Wọ́n ní ẹ̀kúlé lọ̀tá wà, inú ilé la ṣe ní ń gbé. Oníṣẹ̀lẹ̀ tẹ́ ń rí nínú Nàìjíríà Army, ẹ̀kúlé lọ̀tá àwọn sọ́jà Nàìjíríà wà, àṣẹ ni wọn, inú ilé ló wà o. Àwọn tí ń ṣe wọn àárín ara wọn ni. Irú ẹ̀ ni mo ti sọ ńgbà tí federal government hàn náà sí pé ọlọ́pàá aṣọ́gbó, mo kàn ẹ̀rín mo ń yí lẹ̀lẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ ní sọ́jà àti sọ́jà yìí ò rí kankan ṣe, sọlọ́pàá aṣọ́gbó ní wàá mú àwọn wèrè yìí. Torí ọ̀rọ̀ Nàìjíríà yìí sáré, kì í rìn eré ní máa ń sá sọ́rí. Ọ̀rọ̀ wọn ìrìn, ọ̀rọ̀ ìjọba Nàìjíríà kì í rìn eré ní máa ń sá. Nígbà táwọn àmì gan tí ẹ tírèènì pé èèyàn ní káwọn eléyìí máa mójútó ogun, pé kẹ́ kojú sógun, tí wọn ò rí ogun Boko Haram sẹ́, tẹ́ wá lọ́lọ́pàá aṣọ́gbó kó mọ̀ sọ́gbó ní ó wà mú Boko Haram. Ṣe ti rí pé ọ̀rọ̀ yẹn ó gba sùúrù, ó gba sùúrù. Torí ẹ̀ la fi ní ẹ̀yin tẹ́ jẹ́ ìgbìmọ̀ ojúlá kan fi sọ́rí tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ẹ má fi gbó yín lẹ̀ fún aṣọ́gbó kankan o, ká má bàa tẹ̀yìn gbèrú yín. Kókó inú ìwé ìròyìn tò nínú kò jù bá ń lọ. Èyí tó jẹ́ ìdàkejì, Ọlọ́run ọba tó nìkápọ̀ ọlá kò ní jẹ́ àṣìṣe o, àṣì ní sísọ ọ̀rọ̀ sí tí ni. Nígbà tí wọ́n kó àwọn èèyàn wá láti ilẹ̀ Haúsá, tí Dangote ló ń fẹ́ gbígbó ló fẹ́ sán ni, boko ló fẹ́ roni, tó wá lọ yàn níyàn Katsina tó lọ rí kírò wá. Yorùbá, ìrìn ń bẹ lẹ́sẹ̀ bàbá lájọ wa. Nǹkan tí Dangote dánwò yẹn, nǹkan tó rọra dánwò yẹn, tí wọ́n bá fà á kó lé eléyìí tó jù bẹ́ẹ̀ lọ ń bọ̀ o. Plan kan náà fẹ́ dọ́gbọ́n activate tẹ̀rọra rí wọn. Ṣé ẹ mọ̀ pé à ń sọ pé ọ̀rọ̀ ti wáyé bí ẹ̀ẹ̀mejì láàrin bí ọdún 3 sẹ́yìn lórí ọ̀rọ̀ Èkó, ṣùgbọ́n a dúpẹ́ pé gọ́vnà náà dìde, òun náà sọ̀rọ̀. Bó tẹ̀ jẹ́ pé ìjọba làápè, a lè sọ pé gọ́vnà gangan ló sọ̀rọ̀, ìjọba Èkó sọ̀rọ̀ wípé báwo lèyìn ó ṣe lè lọ kó àwọn èèyàn wá nígbà tí èsì pé àwọn èèyàn tán, àwọn tí ń lu súnmẹ́ka káàkiri under bridge Ìkẹjà, ẹ ọ̀rọ̀ àwọn èèyàn kó kí wọ́n lọ bá yín gé oko. Gbogbo àwọn ilé tó ń rìn kiri orí bólà, ẹ rí wọn kó, tó yẹ pé mọ́tò yín ní mọ́tò Dangote yìí náà ní ń kó wọn wá lójoojúmọ́ láti Kánò lójoojúmọ́. Bọ́n ṣe ń sọ wọn kalẹ̀ l'Ógbómọ̀ṣọ́ náà, sọ wọn lọ́yọ̀ọ́ lé àmì lọ́yọ̀ọ́ Aláàfin, bẹ́ẹ̀ náà wọ́n sọ wọn lẹ̀sẹ̀ kò ń bíbá àti Ìbàdàn. Ẹ wá mọ́tò yín tí wọ́n ń kó wọn yẹ, ẹ lè sọ fún wọn pé àwọn tí ó bá wa rolẹ̀, àwọn tẹ kó wà ẹjọ́ wọn wá bá wa rolẹ̀. Ẹsẹ̀ tó wá gbé mọ́tò lọ kó àwọn èèyàn wa, ọgọ́rọ̀ èèyàn.
Àtọmọdé, àtàṣẹ́ẹ̀dí, àtàgbàlagbà, ẹ̀kọ́ gbogbo ẹ̀ kó wọn bọ̀ tàdátàdá, tìbọntìbọn, kan wàá máa ṣiṣẹ́ nu refinery Dangote. Ẹ rí i pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá gba sùúrù, ó sì gba àmójútó. Ó gba sùúrù, ó sì gba àmójútó. Ṣùgbọ́n inú mi dùn pé gọ́ọ̀mẹ̀ntì yìí, Èkó dìde. Àwọn náà ti rí i pé ọ̀rọ̀ táwọn ará abẹ́ ń sọ, ó ti fẹ́ wá sí ìmúṣẹ. Wọ́n fẹ́ conquer Lagos State tí wọ́n pòye ẹ̀ báyìí, wọ́n wàá jù sáàrin. Nǹkan tán fẹ́ ṣe nìyẹn. Iná wa máa dáhùn ní kòsẹ́kòsẹ́, ṣùgbọ́n àwa náà ò ní gbà fún wọn. A ti sọ òdodo ọ̀rọ̀ látẹ̀yìnwá, àní dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn, àní dákẹ́. Tá a bá ti rí, a máa sọ. Ìyẹn ọlọ́bẹ̀ yẹn. Ìkíyèsára kan wà tá a fẹ́ pe gbogbo àwọn ọmọ Èkó sí, tó mú mi wá sórí ìkànnì yìí gangan. Ìkíyèsára ńlá ni, a ní láti wà very very careful lórí ẹ̀. Ṣé ẹ rí Computer Village bó ṣe rí? Kíní kan ṣẹlẹ̀ kátó tó bọ́ sórí ọ̀rọ̀ Computer Village. Ẹ wo ilé Awólọ́wọ̀, glass house Awólọ́wọ̀ tó wà ní under bridge Ìkẹjà. Glass house Awólọ́wọ̀ tí gbogbo yẹn ti mọ̀ pé ilé Awólọ́wọ̀, ilé Awólọ́wọ̀ tó fi mọ́ ń pàdúgbò yẹn ní Awólọ́wọ̀ Road, ilé Awólọ́wọ̀ tó wà ní under bridge Ìkẹjà lérí Computer Village. Ilé yẹn wọ́n ti tà á. Wọ́n wá ta ilé yẹn. Ẹni kí ló ṣẹlẹ̀ lọ́rọ̀ ilé yẹn? Àmì níra o, bọ̀ wọ́n ti tà, wọ́n ti da ilé yẹn wó lónìí. So láti bí ọdún mélòó kan tí Computer Village ti wà níbi ààyè tó wà yẹn, a rí àwọn kùdìẹ̀kudiẹ kan débi wípé ọ̀pọ̀lọpọ̀ lé láti Ọlá Ayẹni ni o wá sí Kòdẹ̀sán bíbà yìí, gbogbo àwọn ilé yẹn pátá tó jẹ́ pé Yorùbá lónìí ni wọ́n ti tà. Wọ́n ti tà fáwọn àtọ̀húnrìnwá, mi ní mẹ́sàn orúkọ wọn. Wọ́n ti ta gbogbo ẹ̀ pátá. Wọ́n wá tà á débi pé Yorùbá tó ní business center nínú Computer Village bóyá náà tó mẹ́ta, tó jẹ́ pé àwọn náà wà ní Computer Village, wọ́n jọ ń ṣòwò ń bẹ̀. Máa bá a ṣe sọ̀rọ̀ yìí, bóyá ni wọ́n tó mẹ́ta. Àwọn ará abẹ́ ló gba gbogbo ọjà yẹn kan bó ṣe gba alábà kan. Nǹkan kan wá wà tí mo wá rí ń bẹ̀. Mo wá rí pé bàbá lọ́jà nìkan ni Yorùbá fi ń rí bẹ́ẹ̀ control. Wọ́n dẹ̀ fẹ́ gba bàbá lọ́jà yẹn lọ́wọ́ bàbá lọ́jà pé kí ló dé tí Yorùbá ó jẹ́ bàbá lọ́jà pàtó pé àwọn làwọn ní ọjà yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dé kóòtù. Ìgbà tán dé kóòtù tí wọ́n ro ẹjọ́ sọ́tún, tí wọ́n rò sósì, adájọ́ tó rí rẹ́dẹ̀ pé tó mọ nǹkan tí ń ṣe, ó béèrè question lọ́wọ́ wọn pé ẹni bá lè fi ojú orí bàbá rẹ̀ hàn nínú Computer Village, òun ló níbẹ̀, òun ni ó sì bàbá lọ́jà bẹ̀. Ìyí tí wọ́n fi ṣẹ́gun wọn nu ntọ́lọ́run fi gba Computer Village padà fún Yorùbá nù, kò bá lọ pátápátá. Ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni mò ń sọ fún yìí wípé ókè o, a gbà pé ẹ̀yin lẹ dominate bẹ̀. Gbogbo wọn kó sí ọ̀fọ̀ wá, wọ́n kó document tó fi ra lé wá pé kò sí Yorùbá ń bẹ̀ mọ́, àwọn làwọn nílé, àwọn làwọn níbẹ̀. Wáì tí Yorùbá ó máa jẹ bàbá lọ́jà láwọn lórí? Ọ̀rọ̀ yẹn dé court. Ọ̀rọ̀ Computer Village mò ń sọ yìí o, kẹ́lẹ́ mọ̀ ìṣòro tó bá ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ fún yín gbogbo gbà. Ìṣòro tó bá ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Ọ̀rọ̀ Computer Village wá dé kóòtù. Adájọ́ tó rí rẹ pé lọ́lọ́run gbé ẹjọ́ náà síwájú rẹ̀, òun ló gba ibẹ̀ yẹn fún Yorùbá lónìí ní sáà náà dájọ́ àbíjọ́ wo náà dájọ́ yẹn. Ládájọ́ wá jáde ló wá ní pé ẹni bá lè fojú orí bàbá rẹ̀ hàn nínú Computer Village, òun ni yóò di bàbá lọ́jà bẹ̀. Àwọn náà lọ́jà bẹ̀. Èyí tó ju orí bàbá yín ò síbẹ̀, ṣé torí pé ẹ̀rọ alẹ̀ síbẹ̀ lẹ́wàá sọ pé ẹ̀yin lẹ ní ìlú bẹ̀? Kò possible. Ní tó dá wọn lápá sẹ́yìn nìyẹn o.
Ṣé ẹ mọ̀ pé mo dẹ̀ sọ̀rọ̀ kan wípé ní house wọ́n sponsor bill kan ní house, gbogbo àwọn people yìí ló ń gbogbo, èmi ní Alábà ní, èmi ní Computer Village ní, èmi ní gbogbo àwọn artist Àpápá nkankan, gbogbo àwọn people yẹn náà ń raise owó fáwọn National Assembly wọn ní Abuja pé kí wọ́n sponsor bill tí Kanu àbí kí náà gbórúkọ máa yẹn, Orji Uzor Kalu oló sponsor bill yẹn. Owó ribiribi náà dá, gbogbo story yẹn la gbọ́, a ṣèwádìí, a gbọ́ gbogbo ẹ̀. Owó ribiribi náà gbélẹ̀ láti sponsor bill yẹn. Bill yẹn wọ́n ti jábọ̀, wọ́n sì ń ṣe iṣẹ́ lórí ẹ̀ lọ. Ẹ mọ̀ tí ọ̀rọ̀ bá ti dọ́rọ̀ second reading, torí pé àwọn Haúsá rí wípé tí bill yẹn bá fi lè work, tí irú wàhálà yẹn bá bá Yorùbá, yóò bá àwọn náà lọ́dọ̀ wọn, because bó ṣe di business lọ́dọ̀ wọn náà nìyẹn. Ẹ wá ṣòfin pé ìlúkìlú tí ẹ bá ti wà, tẹ́ ẹ bá ti lo ọdún 10 ń bẹ ìlú yẹn, ẹ jọ máa pàṣẹ ìlú yẹn ni, pé tó bá ti tọ́ sónílé ńbẹ náà ni ó tọ́ sálejò ńbẹ. Bill tí Kalu sponsor nìyẹn o ní National Assembly, ní Senate ló ti sponsor ẹ̀, upper house. Ọ̀rọ̀ yẹn, Èkó ni wọ́n fi ń bá wí, kò síbi tó fi ń bá wí gbogbo Nàìjíríà tó jẹ́ Èkó lọ. So ọ̀rọ̀ yẹn ò tán lẹ̀. Kí gbogbo, mo kàn fẹ́ kí gbogbo Yorùbá lọ múra ní wípé ìlú Èkó wà nínú ewu, inú ewu lèkó sì wà. Tí àwọn èèyàn bá sọ pé a máa wo ọ̀rọ̀ náà níran, èyí làwa wà o, àmọ́ bọ́lá ó ti rí. Ẹ mọ̀ pé àwọn èèyàn rẹ̀ ní nínú ìrìn àjò Nàìjíríà, tẹ́ bá kíyèsí gbogbo ogun tó jalẹ̀ Yorùbá, tí bàbá bá ti lọ tán, lọmọ náà ó gbé ogun náà ni ó tún máa fèsì ìran Yorùbá. Irú ẹ̀ ní tàwọn Fúlàní tá a fèsì tá àti ìbọn bẹ́ẹ̀ dòní. Àwọn ilé náà ti bẹ̀rẹ̀ tiwọn, ilẹ̀ Yorùbá yìí náà ló jọ wọ́n lójú. Ṣùgbọ́n mo sọ kinní kan, mo ní kò ọ̀wọ́n nìyẹn jẹ́ ilẹ̀ Yorùbá, ọ̀wọ́n nìyẹn. Ta lẹni náà tí ń jà fúnlẹ̀ Yorùbá nínú àwọn ọmọ Yorùbá tó já ṣáájú lónìí? Ta lẹ́yìn rí tí ń jà fúnlẹ̀ Yorùbá tó fi mọ́ ọba? Ọba àlú ò jà fún wa. Ṣẹlẹ̀ kò mọ gbogbo tá à ń sọ yìí? Àbọ̀bà kẹjà ló bọ́ta pé ẹ gbà mí, ẹ̀yin ará mi, nǹkan ń ṣe mí. Ṣe ti gbọ́ wọn? Ẹ̀ ní gbọ́. Ibi tí wọ́n ti pé ẹ̀kọ́ àti mẹ́mẹ́ àtàkàrà ni wọ́n mọ̀ wá kiri lọ́dọ̀ olóṣèlú. Ibi tá a ti kan wàhálà nìyẹn nílẹ̀ Yorùbá, ibi tá a ti ń kan dààmú yìí, tí bá ṣàwá kúkúkú yìí, tá a ní nǹkan kan, tá a léèyàn, tá a mọ ibi tá a fẹ́ sá lọ, tá a dúró, tá a fàyà ti gbogbo gbà. Àwọn tó jọmọ àta gan, tá a rò pé èèyàn gidi ni wọ́n, pé àlẹ́ sí tẹ́yìn bá sàtẹ̀ ní wèrè lélẹ̀ yẹn fi wo wèrè ta, àwọn náà tá bá ti rówó gbà lọ́wọ́ olóṣèlú, ó ti tán. Àbá àkálẹ̀ bàbá wọn mọ́ wọn lórí, wọn ò kíá, wọn ò kíá. Ẹ̀ ní kí wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ̀ ní rí nílẹ̀ Yorùbá, ìṣòro tí Yorùbá kàn nìyẹn o. Àwa kúkú kú tá a lẹ́ni tí ó dúró tì wáyìí, àwa yìí náà ni ẹ mọ̀ rí ní gbogbo ọ̀nà pé bó nílẹ̀ Yorùbá kò ṣe ní dìtẹ́ni ẹlẹ́ni. Àwa sọ tán, tí kì í bá ṣe pé adájọ́ yẹn atẹ́gùn ọ̀fẹ́ sí pé ha ilẹ̀ ẹ mọ̀ pé adájọ́ tí ó dájọ́ rú rẹ̀ lẹ́kọ̀ọ́ Yorùbá ni yóò jẹ́, tó wá rò ilẹ̀ bàbá mi ní màá lọ yìí níwájú rẹ̀, irú ẹjọ́ wo lẹ fẹ́ kó dá? Ọlọ́run fi òye yé pé ah ok, ẹni tí ó bá níbẹ̀ yẹn, torí wọ́n ti rẹ́jọ́ rò, sẹ́ni tó ní sí ọ̀fọ̀ dání, tó ní gbogbo òwe ilé lọ́wọ́, tí wọ́n rẹ̀ rí Yorùbá kankan tó rí ìwé ilé kó lẹ̀ mọ́, gbogbo wọn ti gbọ́, wọn ti tálẹ̀ bàbá wọn. Ẹ wá sọ bí tán kó lọ, gbogbo wọn wá kó lọ jókòó ọ̀tà. Gbogbo wọn tó ní Computer Village ti kó lọ sí jókòó ọ̀tà, ẹni tí ó kó lọ fọ̀ lọ́lọ́run ní jìnnàjìnnà. Mo ti sọ̀rọ̀ yìí dáadáa. Tẹ bá ti rẹ́ ọmọ onílẹ̀ kan lẹ́kọ̀ọ́ tó bá ti lè tálẹ̀ bàbá rẹ̀ báyìí, ń sá lábẹ́òkúta nu, àbí kó sá lọ sí Mòwe Ìbàfò, wọn kó bá kó kó láàrin Èkó. Yorùbá ní sẹ́yìn kankan lágbólé wọn mọ́. Nítorí tó ń ṣẹlẹ̀ nísìnyí nìyẹn o. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá rẹ́ni tó fẹ́ talé bàbá rẹ̀, ẹ̀yin náà ẹ máa rà á. Tí ará Abẹ́òkúta bá talé bàbá rẹ̀, tárá Oǹdó bá rà á, kò sáburú bẹ́ẹ̀. Tárá Oǹdó bá talé bàbá rẹ̀, tíjẹ̀bú bá rà á lọ́wọ́ rẹ̀, kò tí ì sáburú bẹ́ẹ̀. Ṣebí kí wọ́n change Adéjàre, kí wọ́n change ẹ̀ sí Adésọ̀kan ni. Ṣùgbọ́n tí Adéjàre bá ti ń di ike sukú, wàhálà ni lọ́la, wàhálà. Ibi tí ọ̀rọ̀ elédè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ni mò ń sọ yìí.
Kẹ́rẹ́ mọ́ ibi tí ọ̀rọ̀ Computer Village Ìkẹjà dé òní mo sọ tí Ìkẹjà la wá rí àti ìrẹ́lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Island. Governor, mo lè sọ dáadáa categorically, government Èkó present one yìí, ọmọ Yíbò kan bẹ tí wọ́n ń fún ní contract tó yẹ pé gbogbo ọjà Èkó ìhòòhò ní ń kọ́ kiri. Ṣé rí bí aburú? Ṣé ẹ ti rá aburú àbẹ́ rí? Ọmọ Yíbò ni wọ́n fún contract ilé ìpọjà, òun ní ń kọ́ Kétu, òun ní ń kọ́ Láwánsì, òun ní ọmọ Yíbò náà fún ní contract yẹn tó jẹ́ developer, yóò wọlé máwọn Yorùbá àti kíní lórí. Tí ó bá wá padà tá yóò gbowó lé lórí, àwọn náà ni yóò fa àwọn ọmọ Yíbò wọn púpọ̀ lọ rà á láti lè gba ilẹ̀ yìí lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ní ṣẹlẹ̀ ń Ìbàdàn, ẹ lọ béèrè tí Ìbàdàn ló burú jù. Bẹ́ẹ̀ náà ń ralẹ̀ lọ́nbàdàn, bẹ́ẹ̀ náà ń ralẹ̀ lọ́nbàdàn, bó ṣe ń ra káàkiri nìyẹn. Bẹ́ẹ̀ dé ilẹ̀ Yíbò, bẹ́ẹ̀ mi ilẹ̀ Abẹ́òkúta, bó ṣe ń ra lọ́nu. Àdẹ̀lájúlẹ̀ àdẹ̀wò wọn ràn. Tó bá yá, àlejò wa máa gbé ọmọ onílé lọ sí kóòtù pé ṣé ilẹ̀ yẹn jẹ́lẹ̀ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó bá yá, ẹjọ́ padà yí padà. Ṣebí lè ní àrùn àwọn ọmọ wa ládájọ́, tó bá dọ̀la sátìmẹ́ntì ó dájọ́ rẹ̀ ni. Tó bá lọ jẹ́ Ìgbò ní ó da àbáwúsá, ṣé wọn ò ní dá wọn láre pé ẹ tó ní sí ọ̀fọ̀ dání òun ló wà ìtàtù sórí ilẹ̀ láti ṣe tó bá wù ú bẹ̀? Àbẹ́ gbogbo yín ẹ̀ mọ̀ túmọ̀ sí ọ̀fọ̀. Ìdíṣẹ̀lẹ̀ Computer Village lọ́wọ́lọ́wọ́ nìyẹn tó lé tí ṣe ń gba omijé lójú àwọn tí wọ́n mọ̀ lọ́rùn. Àwọn àǹfààkókò yìí àfihàn rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, kò kàn mí kò kàn mí tá à ń dà yìí, aburú ńlá ni. Èyí náà máa wá Yorùbá ẹgbẹ́ wa tí ó ra lé lọ́wọ́ yín. Even tó bá jẹ́ pé wọn ò ní rà ní iye tẹ́ ẹ pé, ẹ fọkàn gbé pé tó bá sàtì ẹ̀ bọ́ sọ́wọ́ Yorùbá, ó sì sàn ju pé kójú orí bàbá yín ó parẹ́ lọ. Tí adájọ́ yẹn ò bá wá ronú kó lóró owó làákàyè yẹn láti win gba case yẹn bọ́ sọ́wọ́ yín, Computer Village náà ò bá kàn lọ lónìí ni ò bá kàn declare pé ká máa lọ jẹ ọba òbí àbí nǹkan bẹ́ẹ̀. Ó tán nìyẹn, ó bọ́ pátápátá nìyẹn. Tó ibẹ̀ ní Central Lagos State, ibẹ̀ ní Central Lagos State. À ń sọ fún yín pé tẹ́ ẹ bá dé Lẹ́kì, Lẹ́kì yìí náà bẹ́ẹ̀ débẹ̀ 40-60 ni àwọn tẹ́ ẹ kẹ́ 30-70. Yorùbá tó wà bẹ́ẹ̀ 30-70 làwọn ọ̀ràn yòókù. Níbo làwọn ń bá lọ? Kò tí ì sófin irú Lagos State tó yẹ kó sófin ni pé tẹ́ bá talẹ̀ fún Yorùbá, iye báyìí ní kẹta, tẹ́ bá ta fún àtọwọ́rìnwá, ìlọ́po 10 ni ẹ fi ta fún, tí òfin ní nírò kan pọ̀ tí ẹ fẹ́ rà rárá. Nígbà tí bá pè lẹ̀ ní 100, tí wọ́n lẹ̀ bá jẹ́ 100 million fún Yorùbá, tẹ́ bá pè ní 1 billion fún aráàta, yóò wo wálò àti wàhálà tí ó ṣe kó tó ríra. Ìyẹn ó tì wọ́n sẹ́yìn díẹ̀. But kò sí gbogbo yẹn, àfi kí gómìnà mọ, àfi káwọn gọ́ọ̀mẹ̀ntì wa lẹ́kọ̀ọ́ kí wọ́n kàn máa ṣe fàájì kiri. Gbọ́dọ̀ pé Yorùbá náà lẹ́rìí tí ẹ dìbò fún ní àdúgbò kan, tó bá ti rí pé òun wọlé tán báyìí, yóò kókó ládùúgbò yẹn nígbà kó ládùúgbò bòmí sísà, kókó lọ Lẹ́kí àbí kókó lọ sí inú àjà lọ́nlọ́n. Ní àwọn pé kánsẹ́lọ̀ yín kọ́, wọ́n ní ń bẹ lájà, chairman local government yín kọ́ ń bẹ lájà, chairman local government ti fọ̀, ó lè jájà lẹ́tì rí tí ó máa gbé ibẹ̀ nílé rétí ibẹ̀ ní sì máa wá láràárọ̀. Ara àwọn ṣòro tá a rí nílẹ̀ Yorùbá nìyẹn o. Ṣòro tá a ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Kọ́lọ́run ó gba Yorùbá pẹ̀lú àfogunjara ẹni, òun ló pọ̀ jù. Ewu ewu ń bẹ lórí Yorùbá o. Ìyẹn lọ báyẹn. Kọ́lọ́run Elédùmarè kó bá mú wàhálà afẹ́ talẹ̀, afẹ́ ralẹ̀ nǹkan kan, kọ́lọ́run má jẹ́ wọ́n fi gbalẹ̀ tán lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ìyẹn ti lọ. Eléyìí tó tún kàn sí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, tẹ́ bá rí lẹ́nu tó mẹ́ta yìí, ẹ rí i pé bàbá wa Kábíyèsí Ọ̀wọ́adé, Mùsífìlà forí adé o, lójú wọn, lójú àwọn ará Ọ̀yọ́, ìgbàgbọ́ wọn ni pé gbogbo àwọn tí ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, ọ̀rọ̀ Kábíyèsí Abdulhakeem Ọ̀wọ́adé, pé a fẹ́ràn wọn. Ní last year mo ṣètò kan lórí Ọ̀yọ́. Ẹ rí i pé last year Ọ̀yọ́ ni mo fèsì jù, tí mo ń ṣe, mo ń dọ́gbọ́n rí ṣèpù àwọn kankan, mo ń ṣèpù mind àwọn aráàlú yẹn Nǹkan kan bẹ lọ́yọ̀ọ́ tí wọn ò kíyèsí. Tí ogun bá ń wọlé tọ̀ wọ́n bọ̀, wọ́n yìí rí. Torí ẹ̀ ni ò jẹ́ kẹ́ máa jàjà ṣẹ́gun. Ìran yìí ò ṣẹ́gun rí, ìran Ọ̀yọ́ ò ṣẹ́gun rí, kì í ṣe ebú. Wàláì tàlà, ìran Ọ̀yọ́ ò ṣẹ́gun rí. Ẹ sọ ogun tẹ́ ẹ jà tẹ́ ẹ ṣẹ́ lẹ́yìn kẹ́ máa halẹ̀ máwọn èèyàn. Àwọn bàbá yín ó máa bá yín sọ̀rọ̀, ẹ máa halẹ̀ mọ́ wọn. Gbogbo èèyàn tó sọ̀rọ̀ mọ́ yín lẹ́ẹ̀finú bá ṣe, àfi kẹ́ máa wá bẹ́ẹ̀ ṣe yàn wọ́n jẹ. Ní last year tí wọ́n mention pé wọ́n fẹ́ gba state, Ọ̀yọ́ wà nù state tán ni wọ́n ó pín. Ọ̀yọ́ wà nù wọn tí wọ́n ní pé ó yá, kán pín Ọ̀yọ́ State sí méjì. So Ìbàdàn ó dá dúró, àwọn Òkè Ògùn náà ó dá lọ. Ó ti pẹ́ táwọn Òkè Ògùn ti wà lórí ọ̀rọ̀ yẹn o, pé wọ́n fẹ́ dàgbà Òkè Ògùn. Bókè Ògùn náà fẹ́ dàgbà ní bọ́yọ̀ mi náà fẹ́ gbà ní àtẹ̀mọ̀. Ọ̀sán pé wọ́n struggle for state, extra state ní Ọ̀yọ́ State. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ state apply fún. A gbọ́ pé ní Ògùn State náà, Ìjẹ̀bú náà ń dọ́gbọ́n apply. Oníkálukú sáà ń struggle, excuse me, oníkálukú sáà ń struggle pé kí wọ́n lè ní state kó dá dúró. Ní house, àṣírí kan wá tú sí wa lọ́wọ́ wípé èyí tí wọ́n submit, memo tí wọ́n submit fún Ọ̀yọ́ State, tí wọ́n bá máa announce new state fún Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi ṣe capital. Bẹ́ẹ̀ ni awádìí ẹ̀ ní adẹ̀ rí, Ògbómọ̀ṣọ́ náà fẹ́ fi ṣe capital Ọ̀yọ́. Àwa jókòó, irú ìyàwó ló fẹ́ máa jẹ Ọ̀yọ́ Aláàfin báyìí ládùúgbò wàhálà tẹ fèsì láti ẹjọ́ yìí lójú ẹ̀mí yín? Ògbómọ̀ṣọ́ tó sponsor bill against yín kò mọ gbọ́dọ̀ wáyé bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ ló bu, I mean, Ọ̀yọ́ ló bulẹ̀ fún Ògbómọ̀ṣọ́. Kò yẹ kó jẹ́ pé irú nǹkan báyìí ó ṣẹlẹ̀. Wọ́n wà tó pín state míì tó tún, wọn wà nífẹ̀ẹ́ capital rẹ̀ sọ Ọ̀yọ́ Aláàfin. Ah, ewu ní kínní. Ògbómọ̀ṣọ́ ń dùn mọ́ wọn lọ́wọ́. Ẹ má jẹ́ n parọ́ tẹ̀yìn jẹ. Tẹ́ bá máa padà gbọ́ announcement, wà láì Ògbómọ̀ṣọ́ lẹ́ máa gbọ́. Ọ̀yọ́ ò rí nǹkan kan ṣe lórí ẹ̀, wọ́n kàn dákẹ́ fẹ́ wọ́n wò. Ntẹ́ tí wọ́n bá wọn ní ká máa jà sẹ́rọ̀ ẹ̀sìn mùsùlùmí, àbí kí wọ́n bá àwọn kan jà pa àwọn làwọn jágba ọba ilẹ̀ Yorùbá, àwọn kan tí ò ní túmọ̀, bí ká máa jà sí South Carolina pé ọba Ọ̀yọ́ Ọ̀yọ́túnjí láì gbàsákọ́lẹ̀, láì ṣe pé ní oilfield ń bẹ̀, ẹ̀ ní oilfield ní Ọ̀yọ́túnjí, ẹ̀ gbàsákọ́lẹ̀ ń bẹ̀, kì í ṣe pé ń gba táàsì ń bẹ̀, kì í ṣe pé revenue kan wọlé láti Ọ̀yọ́túnjí. Kí ni ìṣòro tọ̀yọ́ ní lórí gbogbo nǹkan tí ò nítumọ̀ tẹ̀ tójú bọ̀? Even kó tẹ̀ wá dọ̀la kí gbogbo ayé wá accept pé ẹ̀yin làgbà ńlẹ̀ Yorùbá, revenue wo lẹ fẹ́ fi generate? Kí ni wọ́n wọlé fún yín látara pé ẹ̀yin làgbà ọba ilẹ̀ Yorùbá? Àwọn ìjà ṣe ìjà tí ò ní túmọ̀, torí ẹ̀rọ jẹ́ kọ́kọ́ fẹ́ dá sọ̀rọ̀ yẹn bó mú rí pé ṣé wọn ò mọ nǹkan tó yẹ kó máa lé lọ́yọ̀ọ́ ni? Because tẹ́ ẹ bá kó àsan àwọn agbárí tí ò nítumọ̀ jọ, tẹ́ ẹ bá tètè flush wọn dànù, kẹ́ ẹ mú àwọn ọmọ yín tí wọ́n ní làákàyè wọlé, kẹ́ jẹ́ kí wọ́n ráyè control ìjọba Ọ̀yọ́, wàhálà ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ láìpẹ́ yìí tí nǹkan mi ò tẹ̀yìn tómi ó tẹ̀yìn wọ́n gbé yín lẹ́nu. Àwọn amukumẹ́kọ̀ọ́ ni wọ́n ń ṣáájú yín lọ́yọ̀ọ́ o, tí wọn ò dá nǹkan kan mọ̀. Àwọn amukumẹ́kọ̀ọ́ gbáà, nǹkan burúkú ń ṣẹlẹ̀ sí yín bẹ̀yẹn. Làwa ń gbọ́ láti last week wípé wọ́n yọ orúkọ Ọ̀wọ́adé kó lára àwọn tí ó máa jẹ́ chairman. Òun gangan ló yẹ kó jẹ́ permanent chairman fún wọn bẹ́ẹ̀. A gbọ́ pé wọ́n náà fẹ́ máa rotate ẹ̀ ní. Even Ògbómọ̀ṣọ́ mean it to the extent that a fẹ́ rí i pé Ògbómọ̀ṣọ́ ni ọ̀rọ̀ yẹn ti wáyé, ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Ìgbìmọ̀ ọ̀tẹ̀ yẹn, Ògbómọ̀ṣọ́ ló ti wáyé, torí gbogbo àwọn fact tó ṣẹlẹ̀ lọ́gbọ́mọ̀ṣọ́, Nǹkan táwọn Ògbómọ̀ṣọ́ ń claim ní pé 1837 tọ́yọ̀ lé ti dàrú, tí ò sí nǹkan tí ń jọyọ̀ lé mọ́. Kò yẹ kọ́yọ̀ lè máa claim superiority lórí ẹni ìlú kankan. Ìjà wàhálà tí Ògbómọ̀ṣọ́ ń bá yín fànù. So wá tán ìtàn pé yọkọlú yọkọlú nù kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ ọkọ yọké sótán àbí òtán sótán àtàwọn wèrè tí ń pìtàn kiri ẹ rí gbogbo ilé bẹ́ẹ̀. Ṣé ti rí tí wọ́n ń fìwé ṣe tá à ń sọ fún yín nìyẹn? Ìwé tí yẹn bá kàwé yẹn máa fi lajú ni, kì í ṣe pé yẹn máa kàwé láti fi ní aráàlú rẹ̀ lára. Ẹ wá lajú tí yín sí kẹ́ máa jàjà tí ò nítumọ̀, ìjà tí ò mú rẹvẹ́ní wá, ìjà tí ò yọ̀ sákọ́lẹ̀. Ògbómọ̀ṣọ́ ní ń bá yín fà lọ́wọ́ òun. Ọlọ́run ló mọ iye ìlú tí ó bá yín fa sùúrùtù níbi tẹ́ ẹ bá dé yẹn. Tá a máa sọ fún yín tẹ́ ẹ mọ̀ sí bẹ́ẹ̀ gbẹ́ ní eléyìí tó wà lamẹ́ríkà yẹn tán pè ní Alhaji Mọ̀rúfà àbí gbọ́n orúkọ ẹ̀. Gbogbo eléyìí wọn ò rí o, gbogbo eléyìí ní ìsìn wọn ò rí. Nǹkan ṣe ilé yín. Mo sọ fún yín nínú fídíò kan, mo ní aburú tí ibi tá bàbá yín ti ṣubú, ẹ lọ wádìí ẹ̀ kí ló gbé wọn ṣubú. Ẹ ṣe wàhálà lórí yẹn, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ tó ń dá mi lẹ́ ni, ẹ tó ń dá mi lẹ́. Gbogbo àwọn ejò táwọn bàbá yín ti fi sàn yàn ìní padà wá tẹ̀ ń rí wọn tí mo sọ fún yín jọ́sí tẹ̀ rò péré ni. Àwa ò ní tàn kankan pa nítorí kẹ́ lè fún wa lóye, ànírọ́ pa fún yín. Mo ti sọ fún yín lórí ìkànnì tèmi wà yìí, òdodo ọ̀rọ̀ gbáǹkọ́ gbé òdodo ọ̀rọ̀ màá máa sọ. Eléyìí tí ò bá ní lísì sí mi ó fi ìlú lẹ̀ ni. Àṣírí ibẹ̀ lẹ́gbọ̀n lẹ́nu mi lẹ́ni. Èmi ìní òdodo ọ̀rọ̀ sọ fún yín. Mo rí pé ilẹ̀ Yorùbá irọ́ pọ̀ nínú táwọn èèyàn kó jọ tí wọ́n fi ń ṣèlú. Tá a bá wá ti rí tọ́jú wa tó, àwa là á máa fọ àníjẹ́ kẹ́ fi irọ́ kẹ́ fi ba tí a jẹ́. Irọ́ Ògbómọ̀ṣọ́ ní ń bá yín dùn. Tó bá jẹ́ pé ẹ ti ṣẹ̀ ní kẹ́ ti ṣe gbogbo òlu, gbogbo ayé ilẹ̀ Yorùbá, kẹ́ ti àwọn èèyàn ti kó tó Ògbómọ̀ṣọ́ pé áá ṣàṣejò yìí wà pọ̀ bọ́ ẹ fún Ògbómọ̀ṣọ́ lẹ̀. Tó kó bá yẹ pé Ògbómọ̀ṣọ́ ní ò bá san gbogbo òlu, ẹ jẹ́ kó Ògbómọ̀ṣọ́ máa ṣe gbogbo tó bá yẹ kán ṣe. Because àwa náà rí gbọ́nà tàn pé ńgbà ìlú Yẹtú, Ògbómọ̀ṣọ́ yìí náà ní struggle bí wọ́n ṣe dá Ọ̀yọ́ lé padà. Òun sì nìkan náà lèlú tó stand ládùúgbò yẹn nígbà yẹn, toró náà ò bá lọ sí kápó tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe ṣe. Ògbómọ̀ṣọ́ a sì rántí akọni yẹn Alébíoṣù, àrántí ẹ̀ dáadáa lónìí, gbogbo ayé ló mọ̀. Àkànní Alébíoṣù, àwọn ní wọn ní wọ́n ń jà bọ́ yóò ṣe padà. Òun nìkan ogun ò sì gbé sánlẹ̀, ogun ò gbé sánlẹ̀, òun nìkan ọmọ rẹ̀ náà tó ń gbàǹgbà tó náà lọ tán láti dá Ọ̀yọ́ padà. Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ lẹ́nìí, ṣé kò wá mọ́ sáwọn ọmọ rẹ̀ wá máa du ipò bàbá ńlá yín mọ́ yín lọ́wọ́ lónìí báyìí? Ó dùn mọ́ yín lọ́wọ́, ó dùn mọ́ yín lọ́wọ́, torí ẹ ti ṣe tí ò yẹ kí èèyàn ó ṣe sáwọn tó yẹ kó dúró tì yín. Ibi tẹ́ ẹ ti wá, ẹ nàka síbẹ̀, ẹ mú ìbọn ẹ yìí síbẹ̀, ẹ ta fàlú láwọn ibi tó yẹ kán ti dúró tì yín, tó yẹ kí ìlú tí bàbá yín ti wá, ẹ tàka síbẹ̀, ẹ yàká lù wọn, ẹ yàkàyàkà wọn. Àwọn tó yẹ kó dúró tì yín, gbogbo ayé tó yẹ kó dúró tì yín pátá láti bájà. Ògbómọ̀ṣọ́ ní bá yín wọ́n níṣẹ́, ó kẹni tí ó gbèjà yín, kẹni tí ó gbèjà yín. Ògbómọ̀ṣọ́ ló stand lórí ọrùn yín pé níbo chairmanship yẹn, àwọn máa rotate ẹ̀ ní, ẹ rotate ẹ̀. Ẹni tí ó bá dáàbò bò lú ní ó sì ní máa jọ ọ̀gá lù. Àwọn lu nígbà tó yẹ kẹ́yìn ó dáàbò bò lẹ̀ Yorùbá ṣe bógun lẹ́ fi ń jà wọ́n. Náà Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń dáàbò bẹ̀ yẹn ń gbà yẹn tí ò fẹ́ kí ilé baba yín ó tú. Àwọn ọmọ rẹ̀ stand well, wọ́n sì dúró àwọn ẹ̀tọ́ tàwọn náà ni. Ṣé kí wá ṣẹ̀tọ́ wọn? Àbẹ́nìkan ó jáde nísìnyí sọ pé Ògbómọ̀ṣọ́ ò lẹ́tọ̀ọ́. Àbí? Nǹkan dáadáa wọn nù yín. Ara tá a máa ń sọ fún gbogbo òlu tó bá ti lábòsí, ẹ̀yìn ni wọ́n máa wà. Ẹ̀yìn ẹ lọ wo àwọn ìlú tó lábòsí nílẹ̀ Yorùbá, gbogbo ìlú tó lábòsí pátá ẹ̀yìn ni wọ́n wà. Tẹ́fẹ́ máa jẹ̀gàba lórí àwọn ìlú kan, ẹ̀yìn lẹ́mọ̀ wà. Bó ṣe rí nù òdodo, àwa ò ní yé sòdodo ọ̀rọ̀, àní yé sòdodo ọ̀rọ̀. Ilé tó bá kù díẹ̀ káàtó ní gbogbo tó bá yẹ kẹ́sẹ̀, ẹ lọ má mójútó, ẹ lọ wójútùú sí.
Àwa ò ní yé sòdodo ọ̀rọ̀ fún yín. Ẹ lérè èèyàn tí ó bá yín sòdodo ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ yín tá ń sọ kátikàti kiri, tí gbogbo nǹkan kó làhánu, kò sínú wọn tó mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe tó dòdòdó ọ̀rọ̀, àfi kákà máa bú àwọn èèyàn kiri lórí atẹ́gùn. Àwọn oníṣọ́jú báyìí lọ lórí ètò lẹ́nìí títí dọjọ́ mi ọjọ́ orí táàtù máa mú àkọ́tún ètò wá lórí ìkànnì yìí. A ní ká fi tó yín létí wípé ètò wa níjọ́ every Saturday, a máa wo bá ṣe máa mú nǹkan kan wá tó jẹ́ bíi nǹkan ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, kò ní máa jẹ́ ètò nípa ìṣẹ̀lẹ̀ tí bá lọ láàárín ìlú. So Saturday, Friday and Saturday, ọjọ́ méjì yẹn ni. So torí ìwádìí tí bá ń lọ lọ́wọ́lọ́wọ́, àsìkò yẹn ló máa ń rọrùn fún wa láti gbé kalẹ̀. Tá a bá dẹ̀ ní wá, a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀la o kò ní ṣètò. So ẹ mọ kú ojú lọ́nà fún ọ̀kan ọ̀jọ̀kan ètò wa tí ó máa bọ́ sórí ìkànnì yìí láìpẹ́ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi tí ń tòótọ́, Taofik Àyànládé, bàbá àṣà, ẹ ṣé, mo dúpẹ́.